Lóòótọ́. Ẹ gbáradì pẹ̀lú mi láti lọ kírun ní Eid.
Ṣé ni wọ́n kàn dẹ̀ máa ké torí mi irúgbìn nìkan láwọn pé wọ́n fi kẹ́rẹ́ kó ṣe ní màṣálọ́pẹ́ ilé àwọn ìkí adé ilé ọ̀la rẹ̀ ń gàlà ìbàlẹ̀ àjà ní kí adé. Oníṣẹ́sà yẹ̀yẹ́ ló bá yẹ̀yẹ́ kátó lè mọ̀kè níbi iṣẹ́ ni. Àìsòro kí ló jẹ́ kó bí àánú dákun béèrè àánú. Béèrè àánú wọ́n ti kọ́kọ́ rí ọ̀nà ìjọ ọpẹ́ lárúgbó ọba.
Ijó ọpẹ́ ní ṣe bí ijó ọpẹ́ là ń jó.
Ọ̀sán nílò fún ọ̀gá. Àdìdámọ̀ wọn ohun tó jẹ́ dúkìá tó jẹ́ tìjọba àbí táládà ní àwọn lọ́gá. Sọpẹ́ mọ́pẹ́ alájà wúrà láti já ní Bùkọ́lá sọpẹ́ lórí ẹ̀yẹ ìdùnnú. Àwọn ọ̀rẹ́ sọ pé ṣálùfà lè jẹun mi. Mo bọ́ ní mímọ́ lọ. Alálùfáà ni mo fẹ́ tó jáde. Ẹ̀jẹ̀ àjọ kí kúkú tẹ́jú Ọlọ́run ọba. Ọba mi àṣẹ tó bá yẹ ọ́. Ó ní mímọ́ lọ́ba lórí ayé. Alálùfáà lọ́ba tó jọba láì ní àárín. Ẹ̀ẹ́dẹ́ ó dájú ilé aláyọ̀ owó.
Àkùlẹ̀dún a ó ṣọpọ̀ ẹ̀ lọ má fi ṣókè òní jẹ́ kan tó kù ọdún yìí aṣọ àṣọwò.